Gan ni ẹ kú àdúró tì mí.
Mo mọ̀re, ẹ kú àdúró tì mí.
Ẹ ṣé gan ni ẹ kú àdúró tì mí. Ọlọ́run.
Mo mọ̀re, ẹ kú àdúró tì mí.
Ọlọ́run, ẹ ṣé gan ni ẹ kú àdúró tì mí.
Mo mọ̀re, ẹ kú àdúró tì mí.
Sọ pé.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé ẹ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé ẹ o, ẹ tóbi, Olúwa.
Ọmọ aláṣẹ ṣèbọ́lọ́dún ló mọdún ẹ̀ lọ́dún tọ́dún bá ti pé. Oyin ṣe tiẹ̀ nínú afárá, ìgbín ṣe tiẹ̀ nínú karahun, bójò láṣẹ ṣe tiẹ̀ lápá. Òní gan ni ọjọ́ ìbí Àkámọ́ Mojísọ́lá Rọ́fíàt. Ilé ọmọbìnrin tó sùdù tó súndódó, ọmọbìnrin tó rẹwà délẹ̀ tó kọjá akọlọ ìtàn. Okú ọdún arẹwà tó ní gbogbo ẹwà tọkùnrin ń fẹ́. Ẹ wojú tó ń ṣe jálọ jálọ, ẹ wá wẹ̀rẹ̀kẹ́ tó ń ṣe wá gbà wá gbà ń bí. Ọmọ aláṣẹ ṣe má tàn yín, ẹwà eléyìí pọ̀. Okú ọdún ọmọ kẹńtà, ọmọ ìgànnà, ọmọ ìgànnà tí kì í jowú lù àfowú oko. Ilé ọba yín bí kẹńtà ọba làbí gàrà ọba lówó lọ́wọ́, ọ̀ra ẹkùn mẹ́wàá tó wọ́n jẹ́lẹ̀ abá tó bí ẹ lọ́mọ. Wọ́n ló kú ọdún Rọ́fíàt, ẹbí wọn lọ́mọ sẹ́rí ọlọ́kọ̀, ẹbí wọn lọ́mọ wájú ọlọ́kọ̀ tí í sowó. Ìlé ọmọ ẹlẹ́yìn kùlé ọmọ ọlọ́kọ̀ tí í ṣèjìgbọ̀rọ̀ lọ́kẹ̀. Ẹbí wọn ní ọmọ gèdègèdè ọlọ́kọ̀ àwọn ọmọ àtàn yẹbẹyẹbẹ lórí omi. Mojísọ́lá ṣe má tẹ̀, ẹni bá gbé Mojísọ́lá níyàwó, ó dá mi lójú nǹkan ròdòdòdò ló gbé wálé. Ẹni fẹ́ ru eléyìí, ó dá mi lójú kò sọ nǹkan ròdò. Mojísọ́lá sì bí your father ló pè mí bò kẹ́lẹ́. Ìyẹn Àkámọ́ Muyideen ọlọ́mọ aláṣẹ, mo fẹ́ kẹ́ ẹ bá mi kí, kẹ́ ẹ bá mi kì í, ẹ bá mi kí ọmọ onínúure. Ó ní Àkámọ́ Mojísọ́lá Rọ̀fíàt ní jẹ́. Ọlọ́mọ aláṣẹ wá bá mi ṣàdúrà fún. Wọ́n ní kó bá mi kí, kó bá mi kì í délédélé. Àkámọ́ Mojísọ́lá Rọ̀fíàt, ọlá Olódùmarè, ikú rẹ̀ ò ní yá kankan. Agbédé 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 eléèdìbọrùn báyé bá gbèdì rẹ kalẹ̀, ara ni wọ́n máa fi san. Àpáàdì ní ṣáájú onífọ̀nà, lọ́lá Olódùmarè, ikú rẹ̀ ò ní yá kíákíá. Mo ní atẹ́rẹ ló bí alátẹ̀pẹ́ ọmọ Òdùwà nífẹ̀ẹ́, lọ́lá Olódùmarè wá sì tẹlẹ̀ yìí pẹ́. Ọmọ aráyé dòyìí kápá ká ò kápá. Ọmọ aráyé dòyìí kó ṣe apá àwọn òkági ó ṣe tí wọ́n ṣẹ́gun di ó sì lọ́jọ́ sí ara ló fi san. Lọ́lá Olódùmarè, ọwọ́ ayé ò ní ká ẹ. Wọ́n ní gbogbo ọjọ́ kìíní oṣù kìíní lọ́jọ́ bí rẹ. Ọ̀yá járe kéńtà, járe lé bàbá rẹ tó bí ẹ lọ́mọ. Ó kú ọdún ọmọ kéńtà, ọmọ ẹwà ìgànnà tí kì í jowú lù àfowó oko. Lé abayín bí kéńtà ọ̀bá làbí gánran ọ̀bá lówó lọ́wọ́. Ó dá mi lójú ọ̀ra ikùn mẹ́wàá tó wọ́n jẹ. Lé abayín ẹni bá lérí ẹwà kó má ṣe gba kéńtà kọjá. Rọ́fíàtì máa gbọ́lẹ̀ abayín lówó gbé ń so, ilé bàbá yín lẹ́wà gbé ń sọ yìí. Rọ́fíàtì, ó kú ọdún ọmọ agbórí okóye. Ṣé bí wọn lọ́mọ òsè gbọ́nà jù? Àṣèyí sàmọ́dún ọmọ agbẹ́rẹ́ kété fọ́ba. Ilé ọmọ àgọ́ òjì ọmọ ọlọ́jọ́ wọn. Ebi wọn lọ́mọ ògbóyèrè lé àgọ́ sògùn. Ilé ọmọ rẹ̀ làgbà tí búrọ́kò ó sowó. Lọ́jọ́ rẹ̀ làgbà ń tókò ẹ̀gbá bọ̀ aṣọ kí ló mú sowó. Lọ́jọ́ rẹ̀ làgbà ń tókò ẹ̀gán bọ̀ aṣọ kí ló mú bora. Onígbígbélẹ̀ ẹgbẹ́ ọmọ okóye. Ilé ọmọ sẹ́rí ọlọ́kọ̀ nílé ìyá rẹ̀. Lọ́jọ́ ọkọ̀ dànù ló mú. Lọ́jọ́ ọkọ̀ dànù lówó délé. Ṣé mọ bí ọpá sọnù sí? Ṣé mọ bí àjẹ́ dànù sí? Ṣé mọ bí tá àtìrí tọpa tàjẹ̀ náà ye? Ọpá sọnù ní gánhún, àjẹ́ sọnù ní bàrà o. Bàtà àdódò lójú la ti rí tọpa tàjẹ̀ náà ye. Ọya tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. Lọ́lá Olúwa kó ọmọ owó tí gbólé arọ́. Ó ti wá wù kó pẹ́lẹ́ lọ́lá Ọlọ́run ò ní mọ sàárè ọmọ ó sì ní fìṣẹ́ ló gbà. Ọdọọdún làárọ̀ gbọ́, ọdún làárọ̀ àwùsàn, ọdún làárọ̀ bì lórí àtẹ̀kárí ẹ nílé lọ́lá Olúwa. Omi tán lára ẹja owó ò ní wọ́n ẹ. Ọ̀dà tọ́kì dá hàn ọlá ò ní wọ́n ẹ. Ìwọ ti sọdún èyí kọ́lọ́run ọba jẹ́ òsè yìí tó pọ̀ kù. Your father Àkámọ́ Muyideen ló ní kí n fèyí kéré délé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjì kó ní àrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.